Ẹ káalẹ́ o, ẹ káàárọ̀, ẹ káàsán níbikíbi tí a wà ní wákàtí ọ̀wọ̀ yìí. HOL blog ló ń kí yín, ṣàlàáfíà ni a wà. Nǹkan tí a rí náà la ní ká mú wá sétí ìgbọ́ yín. Nǹkan tí a rí la ní ká mú wá sí etí ìgbọ́ yín. Lákọ̀ọ́kọ́ ná, bí a ṣe máa ń mú ètò wá fún yín, tá máa ń jẹ́ kẹ́ gbọ́ nǹkan tó ń ṣẹlẹ̀ ní àwùjọ, nǹkan tó ń lọ lórí social media, ó máa yàtọ̀ díẹ̀ for now. Nítorí àwọn kan wọ́n ń tẹjú mọ́ page wa, but Ọlọ́run ni ọba tí ó lágbára ju everybody lọ, ṣe understand? So for now, a máa change ètò yẹn díẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ ní sùúrù pẹ̀lú wa. A ní backup page tá à ń lò. Fún àwọn tí wọ́n ti ń tẹ̀lé wa tẹ́lẹ̀, wọ́n á mọ backup page wa. But fún àwọn tó ń mọ̀, ẹ ní sùúrù pẹ̀lú wa, màá sọ backup page wa. Ní ọjọ́ mélòó kan, mo dìídì gbé backup page, mo kọ orúkọ ẹ̀ sórí page wa. Fún àwọn ètò tá a máa ń ṣe normally tá à ń ṣe tẹ́lẹ̀, ó sì wà ní, ẹ lè lọ máa lọ wò wọ́n níbẹ̀. But ní platform tẹ́lẹ̀ yìí, ó máa yàtọ̀ díẹ̀ nítorí wọ́n ń ṣe àwọn review kan ní orí page náà. Àwọn kan wọ́n lọ, wọ́n report page wa, but Ọlọ́run ni ò jẹ́ for lágbà tá ti bẹ̀rẹ̀ láti 2021. Aláwọn kan tẹ́ pé wọ́n tiẹ̀ dídì, wọ́n bá tiẹ̀ ti gba page tipẹ́tipẹ́. Nítorí case kìíní la máa ń gbé wá ń gbà yẹn. Case kìíní la fi bẹ̀rẹ̀, case Timothy ní 2021. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bí tọ́lọ́run bá wa dé, a dẹ̀ dúpẹ́ bí tọ́lọ́run mú wa lọ. So kí la mú wá fún yín lọ́jọ́ èní? Ṣẹ̀ǹpá wa, a máa lọ káàkiri ni, a máa lọ wá ìròyìn oríṣiríṣi wá fún yín láti jẹ́ kẹ́ mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀, láti jẹ́ kẹ́ gbọ́, báyìí ni o, báyìí ni o, báyìí ni o. Èyí tá mú wá fún yín lọ́jọ́ òní, òun ní pa pásítọ̀ tí àmọ́, ẹ má jẹ́ má kí n pè pásítọ̀, but níbi tá ti rí show náà lọ́dọ̀ JLB ni, ẹ mọ ẹni tó ń jẹ́ Gistlover, òun là ń pè ní JLB, òun ló fi hàn wá. Kí ló wá ṣẹlẹ̀? Kọ́lọ́run ṣàánú wa ni. Àmọ́ ẹni tó ń jẹ́ pásítọ̀, àmọ́ ẹni tó ń jẹ́ pásítọ̀ òdodo, àmọ́ ẹni tó ń ṣe, kí má sọ pé àmọ́ ẹni tó ń jẹ́, àmọ́ ẹni tó ń ṣe tọ́lọ́run ní òtítọ́ àti lódodo. Nítorí ẹni tí a mú wá sí àwòrán yín yìí, àmọ́ bóyá tọ́lọ́run ló ń ṣe ni àbí tèṣù ló ń ṣe. Kọ́lọ́run máa ṣàánú fún wa. Ẹ jẹ́ á gbọ́ nǹkan tí arákùnrin náà tó ní láti sọ.
Fún ẹ lówó, tó bá fẹ́ dè wọ́n mọ́lẹ̀ àbí tó ń fẹ́ àánú látọ̀dọ̀ ẹnìkan, ẹ̀wọ̀n lélẹ̀ ní orúkọ Jésù, Ọlọ́run dó tì ẹ́, wàhálà àánú gbà òun lélẹ̀ yìí o. Orúkọ tèmi ò yí padà, Prophet Ìmọ́lẹ̀mí Ojúbánirẹ́, akéde ẹ̀rí akékaka. Á dára fún gbogbo yín, ọkàn yín balẹ̀. Ẹni bá nídìí ẹ̀, òun lélẹ̀, ó dájú, Ọlọ́run dájú jù lọ. Kọ́ tiẹ̀ kò fún mi. Tó bá fẹ́ de client ẹ, àbí ọkọ rẹ ò fún ẹ lówó, àbáwọn sugar daddy rẹ ò fún ẹ lówó, àbáwọn client rẹ ò fún ẹ lówó, tó bá fẹ́ dè wọ́n mọ́lẹ̀ àbí tó ń fẹ́ àánú látọ̀dọ̀ ẹnìkan, ẹ̀wọ̀n lélẹ̀ ní orúkọ Jésù, Ọlọ́run dó tì ẹ́, wàhálà àánú gbà òun lélẹ̀ yìí o. Orúkọ tèmi ò yí padà, Prophet Ìmọ́lẹ̀mí Ojúbánirẹ́, akéde ẹ̀rí akékaka. Á dára fún gbogbo yín, ọkàn yín balẹ̀. Ẹni bá nídìí ẹ̀, òun lélẹ̀, ó dájú, Ọlọ́run dájú jù lọ.
Ṣé ẹ ti gbọ́, ẹ ti rí nǹkan tí ọkùnrin náà ní A ti sọ kí Ọlọ́run kí ó ṣe àánú fún wa, kó má jẹ́ ká rógun wàhálà àti ìdààmú. Ọlọ́run tó ń wà pẹ̀lú, tó ń dúró tì ní, kò ní jẹ́ ká rí ogun wàhálà. Nítorí pé kí ni, Ọlọ́run má jẹ́ kó dé páńpẹ́ ayé, Ọlọ́run má jẹ́ ká rógun páńpẹ́ ayé. Ibi tó tún sọ náà, ó ní tí èèyàn bá fẹ́ dí èèyàn, tí èèyàn bá fẹ́ gbowó lọ́wọ́ ọkùnrin, irú owó wo lèèyàn bá ń wá, irú dídì wo lèèyàn bá fẹ́ dì? Nítorí pé kí ni, owó ó depend lórí ibi tí èèyàn bá ń gbé. Mo mọ̀ pé Nàìjíríà ó ṣe díẹ̀, kí Ọlọ́run kó, bí ṣe máa ń sọ, kó Ọlọ́run náà kó tú ìlú náà ní ara, kó lànà fún yàn. Nítorí owó yìí a lè rí ní ọ̀nà oríṣiríṣi. Pàápàá àwọn tó ń gbé ní diaspora, tó bá ṣiṣẹ́, wà gbowó iṣẹ́ ẹ. Most ilé iṣẹ́ per hour ló ń sanwó fún wọn. Àwọn míì every week ló ń gbowó wọn. Àwọn míì every month ló ń gbowó wọn. Mo mọ̀ pé tí èèyàn ò bá ní ìwé, ó lè le díẹ̀. Gbogbo nǹkan tó bá dẹ̀ lé, ó máa rọ̀ ni. Gbogbo àwọn tó lọ ìlú òyìnbó náà kò ń ṣe ọjọ́ kan náà ni wọ́n gbàwé wọn. Ọlọ́run tó ṣe tiwọn náà á ṣe titi yín. So, ká sún síwájú sí àwọn tó ń gbé Nàìjíríà, nǹkan kan tí mo mọ̀ pé tó ń yá wọn lọ́wọ́, pàápàá jùlọ òun ni bí oúnjẹ, nǹkan tó bá jọmọ́ oúnjẹ, event planning, event decoration, oúnjẹ títà, oúnjẹ, yeah, mostly títà, sísè, títà, ṣe understand? Ìyẹn náà yá wọn ní ọwọ́. Kíní àwọn kan náà máa sọ pé irun títà, but ìyẹn gbọ́dọ̀ ní good capital fún àwọn tó jẹ́ pé ó bá fẹ́ ta àwọn bíi Vietnamese hair, àwọn bone straight nǹkan nǹkan, àwọn irun Vietnamese hair ni wọ́n. Although ẹ máa need enough capital láti bẹ̀rẹ̀ iṣẹ́ náà, but with ìyẹn, ẹ ní láti rántí pé exchange rate náà ó máa lọ sí òkè òkè ló ń lọ. So iye tẹ bá ta irun ní èní àbí iye tẹ bá gbé fún wọn, kí wọ́n tó bá yín ṣe irun náà, kó tó wá send ẹ̀ sí yín, normally ó máa take about 4 to 6 weeks. Kẹ́ kan tó gbé irun dé, ọ̀tọ̀ dẹ̀ ní iye tẹ́ ti pè fún wọn. Tí wọ́n máa fi dé, owó yẹn tún ti lè lọ sí òkè. So ẹ ní láti fìyẹn sí ọkàn. So kò sí nǹkan tí ò ṣe é ṣe, ṣe understand? A tún notice pé àwọn kan content creating ló ń ṣe, but whatever. Ká pé iṣẹ́ ìjọba náà dẹ̀ lẹ́ ń ṣe náà, Ọlọ́run á máa jẹ́ kó lọ síwájú, á máa gbèrò síwájú sí ni. Ẹ máa ní promotion bẹ́ẹ̀. Ẹ má jẹ́ ká gbọ́kànlé asán. Asán ni nǹkan tí èmi rí nípa fídíò yìí. Nítorí pé kí ni, wọ́n ní, when you have faith without working for it, ṣe understand? Ìgbàgbọ́ without iṣẹ́, òfo ni, asán ni. So even tọ́lọ́run bá fẹ́ help èèyàn, káwa náà ká help ara wa. A dẹ̀ tún fẹ́ sọ fún àwọn èèyàn kó má fi Christianity, kó má fi pé àwọn pastor, kó má máa fi bojú, kó jáde pé, "Ah, nǹkan báì báì ni mo jẹ́ o, nǹkan báì báì mo dẹ̀ ń ṣe." Àwọn èèyàn á gbà wọ́n like that. Ìtọ́kùnrin fi wọ́n sọ pé, tó fi ń sọ pé pásítọ̀ lòun, tó bá fẹ́ di èèyàn. Why tó ṣe fẹ́ di èèyàn, tó bá fẹ́ yàn tí kò bá ṣe bó ṣe fẹ́ tó tẹ́ ẹ lọ́rùn, wá fílẹ̀ kó máa lọ. Tí Ọlọ́run bá fẹ́ nínú àánú ẹ̀, á pèsè èyí tó máa rọ̀ ẹ́ lọ́rùn, èyí tó máa look after ẹ, tó máa bá ẹ kalẹ̀, tó máa bá ẹ, tó máa dàbí ọ̀rẹ́, tó máa dàbí bàbá, ẹ̀gbọ́n sí ẹ. Ọlọ́run á fi fún yàn, Ọlọ́run á dùn yàn nínú, ṣe understand? Ọlọ́run á ṣe fún yàn. Tó bá yẹ pé is the will of God. Àfi ká pé èèyàn fẹ́ ṣe àwọn big girls, ìpè ẹ̀yin náà fẹ́ sọ pé ẹ wà ń bẹ̀ láwùjọ. Nǹkan tí èèyàn, tọ́wọ́ èèyàn ò bá tó, kí wọ́n má lọ fi máa fi gọ̀ǹgọ̀ fà á. Àfi ká pé irú yẹn lẹ̀ ń wá, nìkan náà ni. And ìtẹ́ bá wo ẹja tí ọkùnrin yìí tó ń tì nǹkan bọnú ẹ̀ yìí, ẹja yìí máa swim lọ, ó ti gbé mì. Ìjọ́ kan ó ń ṣìnà tó máa mú ẹja yìí, tó bá mú ẹja, ó sì máa lanú ẹ̀ náà ni. Ṣe understand? Àbí tẹ́ja náà bá kú, so kí wá ní fate èèyàn náà? Tó bá mú ẹja yìí tí wọ́n pa, because ó dà pé ẹja àrọ̀ ni. Tí wọ́n bá pa, Tó bá yọ nǹkan tó wà nínú ẹ̀, wọ́n ṣe máa release bondage yẹn náà ni. And why tí èèyàn ṣe máa fi nǹkan tó so mọ́ nǹkan, ṣe understand, tó dín nǹkan pọ̀, tó máa fi sínú ẹja? Ṣé ìgbàgbọ́ èèyàn náà ló débẹ̀? Ṣe understand? Ṣé ìgbàgbọ́ náà ló débẹ̀? Ọlọ́run wa ò rorò, èèyàn ló burú jù. Ṣe understand? Àwa ta ní ọmọbìnrin, ẹ jẹ́ á kún fún àdúrà, kọ́ má fi wá, kọ́ má da ọmọ wa sí bondage, àwa náà kọ́ má dè wá sínú bondage. Àwa ta dẹ̀ ní ọmọkùnrin náà, ẹ jẹ́ á máa gbàdúrà gidigidi gidigidi, kọ́ má gbégun eléegun ibi tó bá máa wọlé sí, tó máa máa tójú bọ̀, kí Ọlọ́run nínú àánú ẹ̀ kó máa dáàbò bò wọ́n. Ẹ jẹ́ á shine our eyes, ẹ jẹ́ á lajú wa o. Nǹkan oríṣiríṣi ló ń bẹ lóde. Ẹ ṣọ́ra o, ẹ ṣọ́ra fáwọn pásítọ̀ onírọ́. Ẹ ṣọ́ tẹ bá ṣáà ti mọ̀ kọ́, Ọlọ́run ò jìnnà sí wa. Ọlọ́run ò jìnnà sí wa. Mọ̀ pé ńgbà míì, a problem shared is a problem solved. Ńgbà míì, a kò ní ìdádúrà láti mú ọkàn wa, bring our soul and mind at rest ni. Ọlọ́run á fún gbogbo wa nísinmi. Ẹ jẹ́ á ṣọ́ra o, ìta le o, ìta gba ká ronú, ká rorí jinlẹ̀. Thank you so much. HOL blog ló ń kí yín láàárọ̀ yìí. Thank you, goodbye and God bless.
Tó bá fẹ́ dè wọ́n mọ́lẹ̀ àbí tó ń fẹ́ àánú látọ̀dọ̀ ẹnìkan, ẹ̀wọ̀n lélẹ̀ ní orúkọ Jésù. Ọlọ́run dó tì ẹ́, wàhálà àánú gbà òun lélẹ̀ yìí o. Orúkọ tèmi ò yí padà, Prophet Ìmọ́lẹ̀mí Ojúbánirẹ́, akéde ẹ̀rí akékaka. Á dára fún gbogbo yín, ọkàn yín balẹ̀. Ẹni bá nídìí rẹ̀, òun lélẹ̀, ó dájú, Ọlọ́run dájú jù lọ. Kọ́tẹ̀ kò fún mi. Tó bá fẹ́ de client yẹ, àbí ọkọ rẹ ò fún ẹ lówó, àbáwọn sugar daddy rẹ ò fún ẹ lówó, àbáwọn client rẹ ò fún ẹ lówó, tó bá fẹ́ dè wọ́n mọ́lẹ̀ àbí tó ń fẹ́ àánú látọ̀dọ̀ ẹnìkan, ẹ̀wọ̀n lélẹ̀ ní orúkọ Jésù. Ọlọ́run dó tì ẹ́, wàhálà àánú gbà òun lélẹ̀ yìí o. Orúkọ tèmi ò yí padà, Prophet Ìmọ́lẹ̀mí Ojúbánirẹ́, akéde ẹ̀rí akékaka. Á dára fún gbogbo yín, ọkàn yín balẹ̀.